Ṣé gbogbo àlàáfíà ni mo bá yín o, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT? Gbogbo ẹ̀yin obìnrin àjàràbùkà, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ mọ̀ wípé láti ìpilẹ̀ṣẹ̀, láti kékeré ìkókó lẹ ti bà yí ọmọ yín jẹ́. Ẹ fi ìgbónára, ẹ fi ìgbéraga àti àfojúdi, ẹ fi gbé igi lọ́nà ọmọ yín. Obìnrin tó bá bímọ, mi ò fẹ́ mọ̀ bóyá ọkọ ẹ̀ ń ṣa ilẹ̀ jẹ, bàbá ọmọ ń ṣalẹ̀ jẹ, bóyá kò ní lọ́wọ́. Tí bàbá ọmọ bá sọ wípé orúkọ báyìí ló ń fẹ́ sọ ọmọ, pé ókè o, ọmọ yìí o, ẹja ni mo fẹ́ kó máa jẹ́ o, ìwọ obìnrin dẹ̀ ní láíláíláí akàn ló máa máa jẹ́. Ṣé o mọ̀ wípé fúnra ara ẹ o ti sọ ọmọ yẹn di ọmọ àlè? Èèyàn mà kí ń kéré nídìí nǹkan ẹ̀. Tí ọkùnrin bá ti sọ wípé orúkọ báyìí ló ń fẹ́ sọ ọmọ òun, tó o bá tiẹ̀ ní orúkọ míì gẹ́gẹ́ bí obìnrin, o lè wá fi nǹkan ẹ̀ sọ́kàn o, kò lè wá, o lè wá háàdì ẹ̀ mọ́ orúkọ o. Ṣùgbọ́n orúkọ tí bàbá ọmọ bá sọ wípé òun fẹ́ sọ ọmọ òun ni kò jẹ́ kó jẹ́ o. Má fúnra rẹ̀ ba ìgbésí ayé ọmọ jẹ́ láti ilẹ̀. Má fúnra ara ẹ̀ sọ ọmọ ẹ di ọmọ àlè láti ilẹ̀. Ẹ mọ̀ pé tèmi bá rí, tí mi ò bá rí, mi ò kí ń sọ. Mo rí ni mo ṣe wá sọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti ba ìṣẹ̀dá ọmọ jẹ́ láti ìkókó. Ẹ mọ̀ pé bó ṣe kíní yẹn tóbi, tí bàbá ọmọ bá ti sọ, bàbá ọmọ ò bá máa jẹ́ aṣálẹ̀ jẹ́ ní títì, tó bá ti accept pé òun lòun ní ọmọ, tó dẹ̀ ti sọ pé orúkọ báyìí ni mo fẹ́ fún ọmọ mi, tó o bá yí orúkọ yẹn padà, tó ní pé bóyá nítorí level ẹ, tó nítorí pé bóyá o lẹ́nu ju bàbá ọmọ lọ, torí pé bóyá inú ni bí ni, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ó lè ti bímọ tẹ́lẹ̀, kó bímọ ọkùnrin, kọ́mọ ọkùnrin ẹ̀ máa jẹ́ Muideen, kó fẹ́ sọ ọmọ obìnrin ẹ̀, kó wá kí wọ́n wá bóbìnrin fún, kó fẹ́ sọ ní Múlíká, kó wá ní ìgbóná ara, nítorí pé o ti mọ̀ wípé ó fẹ́ kí orúkọ àwọn ọmọ ẹ̀ máa tẹ̀léra wọn ni, kó wá ní ọmọ òní jẹ́ bẹ́ẹ̀. Fúnra ara ẹ̀, obìnrin, ó ti bà ìgbésí ayé ọmọ yẹn jẹ́. Fúnra rẹ̀ ó ti tẹ ọmọ àlè mọ́ ọmọ yẹn lórí. Fúnra rẹ̀ ó ti mú ìfẹ́ ọmọ yẹn kúrò nínú ọkàn bàbá ẹ̀. Ọkùnrin yẹn ò lè nífẹ̀ẹ́ ọmọ yẹn dénú tó bó ṣe máa nífẹ̀ẹ́ àwọn ọmọ tó fúnra rẹ̀ fún ní orúkọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ìwà tá a máa ń ṣe, tá a máa fi ń ba ayé ọmọ jẹ́ láti kékeré, tá a fi máa ń yí ìpinnu ìgbésí ayé wọn padà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin tẹ́ bá nírú ìwà báyìí, nípa ìgbónára, nípa ìgbéraga, nípa àfojúdi, ẹ jọ̀ọ́, ẹ lọ jáwọ́ láti wákàtí lọ. Orúkọ tí bàbá ọmọ bá sọ pé kí ọmọ jẹ́, jọ̀ọ́ jẹ́ kó jẹ́ o, jọ̀ọ́ jẹ́ kó jẹ́ o. Má fúnra rẹ̀ yí kádàrá ọmọ ẹ̀ dà o. Má fúnra rẹ̀ pa kádàrá ọmọ ẹ̀ dà sáìdá o. Ẹ má ní ẹ mò ń support ọkùnrin o. Mi ò support ọkùnrin, but mò ń sọ fún yín pé àwọn nǹkan kan spiritually, èèyàn láti wà very careful. Tí bàbá ọmọ tó ní ààtọ̀ tó fi dáṣẹ ọmọ bá ti sọ pé orúkọ tí mo fẹ́ kọ́mọ mi jẹ́ rèé, ìwọ obìnrin ò lẹ́tọ̀ọ́, má yí padà o. Mi ìfẹ́ mọ bí bàbá ọmọ yẹn ṣe jẹ́, mi ìfẹ́ mọ̀ bóyá ó ṣalẹ̀ jẹ́ àbí kò lówó, ṣùgbọ́n tó ti mọ̀ wípé ó gbà pé òun lòún dáṣẹ ẹ̀, jọ nítorí Ọlọ́run, jẹ́ kó jórúkọ ẹ̀. Tó bá ní orúkọ míì lọ́kàn, fi kún orúkọ, ṣùgbọ́n orúkọ tí bàbá ẹ̀ bá tẹ̀ mọ́ lórí, gbogbo ibikíbi tó bá wà, jẹ́ kó jẹ́ o. Ìyẹn gbọ́ tìta òjókòó. Gbogbo ẹ̀yin olóko dógidógi, ẹ̀yin ọkùnrin olóko dógidógi, olóko dógiri làgiri làlàlà, ẹ̀yin fẹ́ ṣe skin to skin, ẹ fẹ́ dóbò kẹ́ ẹ máa feel flesh inú òbò, ṣùgbọ́n tí flesh inú òbò tẹ́ ẹ dó tó bá doyún, ẹ wà very quick at telling obìnrin wípé kó lọ ṣẹ́ oyún. Ìgbà tẹ́yìn mọ̀ pé ẹ tí ready láti gba oyún, kí ló dé tẹ́ ẹ ṣe wọ condom kẹ́ fi dóbò? Kí ló dé tẹ́ ẹ ṣe withdrawal tactics, tẹ́ pé tó àtọ̀yìn bá ti ń bọ̀, kẹ́ sáré fà síta, kẹ́ dàtọ̀ síta, kẹ́ tún padà kí okó wọnú òbò, kẹ́ máa dóbò lọ? Ẹ̀yin ń gbádùn skin to skin, ẹ̀ ń gbádùn flesh to flesh, ẹ̀ ń gbádùn tátọ̀ bá ń wà, ẹ ní kò easy láti yọ. Ẹ̀ ń gbà ẹ lẹ́ máa díjú, tẹ́ máa ṣe àtọ̀yìn tí ń bọ̀, tí gbogbo veins orí yín, gbogbo àlùmọ̀rí àlámọ̀rí yín máa jáde, ẹ máa ránṣán, ẹ dàtọ̀ sínú òbò tán, ẹ máa rọ́ sí, ẹ máa dà sí, ẹ máa rọ́ sí, ẹ máa dà sí, ẹ máa rọ́ sí, ẹ máa dà sí, ẹ máa dàtọ̀ sí. Oyún á wá dé tàn, ẹ nìkan lọ ṣẹ.
Ẹ̀yin ò wá mind o. Ẹni tó lọ ṣẹ́yún kò bá má bí ọmọ mọ́ láyé ẹ̀, kò kàn yín, kò kúkú stop ẹ̀yin kẹ́yìn má fẹ́ yàwó mi bóun ò bá rọ́mọ bí. Ẹ̀yin ò mọ̀ bóyá ẹni tẹ́ ní kó lọ ṣẹ́ oyún, bóyá ẹ tẹ̀lé má pàdé mọ́ láyé láyé, ẹ lè má fẹ́ra. Nǹkan tó bá lọ ń go through lọ́dọ̀ ọkùnrin míì tó fẹ́, kò kàn yín. Ẹ̀yin ò mọ̀ bóyá oyún tẹ́ bá ní kó lọ ṣẹ́ ẹ, bóyá ó máa bà pọ̀ lé ọmọ ẹ̀jẹ̀, kò kàn yín. Ṣùgbọ́n ẹ̀yin fẹ́ achieve selfish interest yín pé kó lọ ṣẹ́yún, ṣùgbọ́n ẹ ronú nǹkan láti prevent pé kó oyún má tiẹ̀ wá rárá débi tó máa lọ ṣẹ́yún. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fall sínú category yẹn, lọ ṣàtúnṣe. Tó o bá ti mọ̀ pé ò tí ready láti gba ọmọ, tó ti mọ̀ pé ò tí ready láti gba oyún, má dóbò láìsí condom, má dóbò láì yọ okó kó tó da àtọ̀ sí, má dóbò obìnrin kó dàtọ̀ sí straight tó o bá ti ready for responsibility. Oyún, obìnrin tó bá kátó, tó bá jí pépé, oyún ò kì í sọ fúnyàn kó tó wá. Pàápàá obìnrin tí ò bá mọ̀ calculate ovulation period ẹ̀, tó bá ń rọ́ sí, tó ń dà sí, tó ń da àtọ̀ sóbò, oyún máa dúró ńjọ́ kan. Tó o bá ti ready fún oyún, máa ṣe withdrawal tactics. Tó o bá ti ready fún oyún, máa lo àpò ìdáàbòbò. Tó o bá ti ready fún oyún, máa lo sleeve irú tí mo fi wọ̀n yẹn. Má apart from wípé o fẹ́ risk life obìnrin tó ní kó lọ ṣẹ́yún, o ti pààyàn, o ti ṣẹ̀sọ́ lódù tó má rè. Irú yín lẹ máa máa kọ̀kùn tí ò ní ṣí. Irú yín lẹ máa máa lọ́wọ́ pé àwọn ọmọ alálùbáríkà tó yẹ kó wá, ẹ ti ṣe dànù, ẹ ti ní kóbìnrin ṣe dànù. Àwọn ọmọ tẹ máa máa bí lẹ́tà pàǹdọ̀rọ̀ ni tó máa bà yín lórúkọ jẹ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ fall sínú category yẹn, jọ̀ọ́, ẹ lọ ṣàtúnṣe. Tí mi ò bá rí, mi ò ní sọ o. Àwọn ọkùnrin tí ẹnu wọn yá sí ẹ, ó ti lóyún à, mi ì tí ready lọ ṣe, ò tí ready, ṣùgbọ́n òun ready, ò tí ready, òun dóbò láìsí rọ́bà ìdáàbòbò, òun dóbò láì withdraw kó tó dàtọ̀, òun dà sí, òun rọ́ sí, ṣùgbọ́n ò tí ready. Ẹ lọ ṣàtúnṣe o. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Èmi náà ni olólùfẹ́ yín, Yínká TNT. Ire o.